الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبه محمد بن عبد الله وعلى آله وأصحابه وكل من تمسك بسنته وعمل بها إلى يوم القيامة. Adúwapẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ rẹ̀ kárí ayé, gbogbo ẹni tí ó gbọ́ tiẹ̀ àtẹni tí ó gbọ́ tiẹ̀, gbogbo ẹni tí ó tẹ̀lé àtẹni tí ó tẹ̀lé. Ọlọ́run ọba yìí oore pọ̀ lọ́dọ̀ rẹ̀ tìyàntìyàn. Lára oore Ọlọ́run, lára àánú Ọlọ́run, lára ìkẹ́ Ọlọ́run, òun náà ni iṣẹ́ ìmí rẹ̀ kù di àkókò tá ń bẹ yìí, ká lè láǹfààní àti lè ṣoríire ayé àti tẹlkìyàmà. Gbogbo ohun tọ́lọ́run wá ṣe fún wa lóore, èèyàn ọmọ ìyá wa, léyìí tí mí àti èyí tí ò mí, Ọlọ́run wọn sábà wá ṣàlékún rẹ̀ o. Orí ọmọ ni, orí aya ni, orí ibiṣẹ́ ni, orí ẹbí ni, lórí ara wa náà ni, lílọ bíbọ̀ náà ni, mímí lọ òkè mímí lọ lẹ̀ ni, jíjẹ mímu wa náà ni tí ò múnira lọ́wọ́ jù bẹ́ẹ̀ náà lọ. Alhamdulillah, Ọlọ́run tó fi parí orí ẹ̀ tó wọ́n ṣe wá ní mùsùlùmí. Orí àwọn èèyàn ńlẹ̀ tẹ́yìn pọ̀, ó sì rí àwọn ọ̀nà ńlẹ̀ tọ́nà pọ̀. Wọ́n ní mo yọ ọ́ kúrò lórí ọ̀nà yìí, ọ̀nà tí èmi Ọlọ́run ta níbi wa Muhammad sallallahu alayhi wa sallam ló mọ̀ tẹ̀lé. Orí ni o, Ọlọ́run ní ṣì wá lọ́nà láyéláyé. Borí tọ́lọ́run ṣe fún ayé táwọn wò kò ní dìbàjẹ́ mọ́ wa lọ́wọ́ o. Àwọn oore ni Ọlọ́run wọ́n jẹ́ káwọn ẹ̀mí rẹ̀ kó wá gùnjà wa yìí náà lọ tọ́lọ́run ṣe fún. Látara ilé yàtọ̀rọ̀ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tó péye fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ayọ̀ Ọlọ́run ni ohun àkàndá Ọlọ́run, ẹni Ọlọ́run fi ṣẹ́ rán ọ̀ràn níṣẹ́ bó ṣe ó tún dúró tì í, kò fi ń lẹ̀. Kábíyèsí Ọlọ́run bàbá Allah. Ànábì yìí, ǹjọ́ èmi rẹ̀ bá fi ojú gán ní rẹ̀ ló mọ̀ pé ọmọ ni, àkàndá Ọlọ́run ni, ẹ̀ṣà nínú àwọn èèyàn ni, ẹ̀ṣà nínú àwọn ànábì Ọlọ́run, ẹ̀ṣà nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ni. Ìgé àdọ́là tó péye Ọlọ́run bá wa ṣe fún látòrí rẹ̀ fi àwọn sàhábà tí wọ́n jẹ́ alágbàtẹrù rẹ̀, ńgbà ṣòro, ńgbà rọrùn, ńgbà Ìsìlámù le kókókó. Ọlọ́run, àtọmọ ni, àtìyàwó ni, àtàwọn ẹbí rẹ̀ tí wọ́n rìn lórí ìlànà yìí, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Bọ́lá wọn bá ti ń ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ tí ànábì kó mọ́ gbàgbé tí wọ́n náà tọ́ra ànábì yìí náà ìbáṣọlá rẹ̀ ni ìbò lèmi rẹ̀ bá mọ́ bẹ lọ́jọ́ títò ní ló fi jẹ́ rí pé ọ̀nà tá a lè mọ́ gbà tá a fi mọ́ mọ́re fún Ọlọ́run ti láàkalẹ̀ ká máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́, wa ṣàlékún ìgẹ́ rẹ̀, yá dórí gbogbo àwọn òbí wa náà tí wọ́n ti lọ lórí ìlànà ẹ̀sìn Islam. Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Ọlọ́run bá wa ṣekún sinmi fún àwọn tí wọ́n ń bẹ láyé náà. Ọlọ́run bá wa kẹ́ wọn, ìkẹ́ ayé bá wa ṣe fáwọn náà, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá wa jẹ́ ó máa lékún láyé wọn. Wọ́n fi wọ́n dààmú wa, wọ́n fà wá náà dààmú wọn, wọ́n ṣe wọ́n lóbi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe wọ́n lóbi tí ń bá èèyàn lórúkọ jẹ́, wọ́n sì ṣàwọn náà lọ́mọ tí ń bá òbí lórúkọ jẹ́. Ọlọ́run bá wa aláàbá wa lákìyèsí wọn o, Má gbàgbé ìyá rẹ̀, bàbá rẹ̀ láti lè mọ ṣàdúrà fún wọn lóòrèkóòrè o. Gbogbo àwọn tí wọ́n wá tọ́ wa, tí wọ́n wá kọ́ wa lọ́gàá ẹnì kọ̀ọ̀kan wa, ẹ má jẹ́ á gbàgbé wọn. Àwọn tí wọ́n ti kọjá sálkìyàmá, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmá yẹ wọn. Bẹ́ẹ̀ látòrí àwọn ọ̀dọ̀ àwọn bàbá wa Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala, bàbá wa Shitu Thani, ghafara Allahu lahu. Àwọn bàbá Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala Ahmed al-Fati Shitu Thani rahimahullah. Àwọn bàbá wa al-marhum bi'idhnillahi ta'ala Ahmed al-Fati Elégbèdé rahimahumullahu jami'an. Ọlọ́run gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fi kárí gbogbo àwọn afá wa, àwọn ọ̀gá wa, àwọn olólùfẹ́ wa, àwọn ọ̀gá ẹnì kọ̀ọ̀kan, àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan, àwọn òbí ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmá yẹ wọn. Yàdórí àwọn bàbá wa tí gbogbo wa náà ti mọ̀, Ọlọ́run láàánú wọn, tọ́lọ́run ṣèkẹ́ wọn, tọ́lọ́run kẹ́ wọn. Èèyàn pọ̀ nú èèyàn kó tó yan ọmọ báyìí lẹ́yìn wọn, àánú Ọlọ́run ni. Bọ́lọ́run bá ò bá yan tẹ́lẹ̀, kí ni bàbá ó ṣe lálkìyàmá? Àmì lẹ́yìn tá à ń ṣe yìí náà nísìnyí, bàbá ọmọ yìí pé waladun salihun yad'u lahu, nínú tánà bí kakalẹ̀ tí ó máa bókú, ọmọ rí gbẹ̀yìn wa, ọmọ rí gbẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa o. Bàbá wa Sheikh Zakari kọ́ ṣe ọmọ rí gbẹ̀yìn wọn. Lára ìgbẹ̀yìn ọmọ rí náà lèyí tá à ń ṣe yìí, yóò máa jásí kẹ́ fún wọn, yóò máa jásí gẹ̀ fún wọn, yóò máa jásí àforíjì fún wọn. Kí lèmi rẹ gbé kalẹ̀ tá a bá lọ bó ṣe tí ó máa jẹ́ kẹ́ yígẹ̀ fún wa. Bàbá yìí àwa lè mọ́ wò pé ah, ṣé ńgbà tó ti lọ ṣó ti tán náà nìyẹn? Kò tán òun, ara ipò ṣẹ́kù yìí náà ní òun. Òsì ọjọ́ tẹ́nìkan ó jinú wá ń bí nísìnyí tí ò ní ṣàdúrà fún Ọlọ́run. Ògbón tá ń béèrè lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run lọ́n bá wa ṣe àlìjẹ́nà nílé wọn, bí kárí gbogbo àwọn òkú ìdílé wọn pátá yányán tí wọ́n ní lórí ìlànà Islam, lọ́n bá wa ṣe kún sinmi fún wọn. Àwa kí gbogbo àwọn ọ̀gá wa tí wọ́n ṣẹ́kù ńlẹ̀, ìyá àwọn náà là ń wò, àwọn náà ní ń kọ́ wa, ni wọ́n ń rè wá, àwọn náà ní kúdùwà hasana fún wa. Bẹ́ẹ̀ látọ̀rẹ́ bàbá Professor Dr. Abdulhamid Shitu Thani Alao, bàbá wa ní mudiru ní markazi Sakete, ọlọ́mọba wa lákèésí bàbá àwọn ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run tí ń bẹ pẹ̀lú yín, tí ń kọ́ yín máa ṣe, kò ní kọ́ díẹ̀ yìí máa ṣe sí yín, kò tán díẹ̀ náà, Ọlọ́run ní fi ṣàdéhùn fún yín. Gbogbo ààrẹ tí ó dé tí ó di wípé dókítà ò ní jáde mọ́, bàbá wa ti wọlé àárín wọn mọ́, Ọlọ́run ní fi ṣàdéhùn fún yín. Fi kárí gbogbo àwọn mashayikh tí ó ń jíṣẹ́ Ọlọ́run láàyè kọ̀ọ̀kan nínú ìlú kọ̀ọ̀kan, Ọlọ́run ní lọ́wọ́ aburú sẹ́ni kọ̀ọ̀kan yín. Lágbo markazi Ọlọ́run kò sì ní dàrú. Gbogbo lékè ẹnì kọ̀ọ̀kan tó wà náà ní mẹ́hẹ̀, gbogbo àwọn jàmáà wa àmọ́ lágbọ̀ọ́yé ara wa náà ni Ọlọ́run ṣe ní rọrùn fún wa. Àwa kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ mushrifu wa àgbà nílé iṣẹ́ tá ń bẹ yìí, àwọn bàbá wa Dr. Tafi ọwà tí àpọ́nlé dárúkọ wọn, Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, ìkan gbòógì nínú àwọn munkidul umma. Ọlọ́run àfi Ọlọ́run kí yín bàbá. Ohun tọ́lọ́run jogún fún yín ní làákàyè nímọ̀ lóye tẹ́ fi ń wúlò fẹ́sìn Islam, tẹ́ fi ń wúlò fọmọ aráyé lónìí, àní ṣàwátì yín tí bá fi ń di ọjọ́ ọ̀la. Gbogbo ìmọ́lẹ̀ tẹ́ ń tàn yìí náà, Ọlọ́run yóò kárí létí yín náà, kó kárí ẹbí, kó kárí ọmọ, kó kárí ara. Gbogbo ohun tọ́lọ́run máa wá kó tíyàn lásìkí lálàáfíà nífọ̀kànbalẹ̀ téèyàn fi máa ríṣẹ́ Ọlọ́run bàbá aláàṣẹ, Ọlọ́run bá ṣàlékún ẹ̀ fún yín. Ọlọ́run ní fi nǹkan ṣe yín òun fi kárí gbogbo àwọn mọ̀ṣáyé dájọ́ ń jíṣẹ́ Ọlọ́run lágbo léyìn ni láyìíká yìí náà ni. Ọlọ́run mọ̀ wá, ó mọ iye wa. Ìwọ sáwẹ́ máa ṣe ń ṣòwò. Inna Allaha la yudi'u ajra al-muhsinin. Àṣegbé òsì gbogbo ẹni bá ń ṣe dáadáa láyé, níjọ́ ẹ̀san rẹ̀ bá dé, wọn ni Ọlọ́run kí ni mo wá ṣe fún ọ tó báyìí, èyí tí mo ti pọ̀ ju bọ́lọ́run ṣe ṣoore gbáǹkọ́ gbèfẹ́ ní kọ̀ọ̀kan wa náà nìyẹn. Àwa kí àwọn ẹni tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń ná owó táwọn wòye kí Sunna TV fi ń gbòòrò, tí wọn náà fi ń wò, tèmi náà fi ń wò, tàbí jọ ń gbọ́rọ̀ ara wa. Ọlọ́run ló yàn wọ́n, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yàrá nínú àwọn ọlọ́lá, nínú àwọn olówó, nínú ìlú kọ̀ọ̀kan tí wọ́n ń ná. Ọlọ́run má fi nǹkan ṣe yín o, ìmọ́lẹ̀ yín ò ní parẹ́ o. Ẹ ní dọlọ́lá àná, ẹ ní dolówó àná, bẹ́ẹ̀ ṣe ń ná yìí náà, Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala yóò mọ̀ kún yín lọ́wọ́. Bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa tí a fi ọ àti àpẹẹlẹ dárúkọ wọn, bàbá wa Sheikh Alhaji Abdulrazak Akinyi, bàbá wa Alhaji Yakub, Alhaji Musa, gbogbo yín lọ, Ọlọ́run mọ̀ yín, mọ̀ yẹn yín, bá a dárúkọ yín, Ọlọ́run ti ṣàkọọ́lẹ̀ orúkọ yín sọ́dọ̀ rẹ̀ títí kọ́ kalẹ̀ síbẹ̀ lójoojúmọ́ ipá àwọn eléyìí o, ẹni mi ni wọ́n. Gbogbo tẹ́ ti ń ná tọ́rọ́ kọ́bọ̀ yìí, àdìpẹ́lẹ́ rẹ̀ Ọlọ́run yóò bá wa dá a padà fún yín. Ẹ ní ṣàwátì àlàáfíà o.
Gbogbo ohun tí ó dé ládánwò tá a ní fi gbúrò yín mọ́, Ọlọ́run ní fi ṣàdánwò fún yín. Ọlọ́run ní á fi ọmọ fi ṣàdánwò fún yín, kò ní fàyà ṣàdánwò fún yín, kò ní fàwà fi ṣàdánwò fún yín. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní fẹ́ yín náà fi ṣàdánwò fáwa náà. Gbogbo àyíká ìtẹ́ ẹ bá ń bẹ, ẹ máa lọ rí, ẹ sì máa bọ̀ rí ní àdúrà ní Ọlọ́run bàbá Allah yóò bá wa kún yín. Àwa kí gbogbo àwa tí wọ́n wá ń gbé wa sínú afẹ́fẹ́ lágbo létà ń bẹ yìí. Àwọn náà ọ̀kan nínú iṣẹ́ Ọlọ́run lèyí táwọn náà gbé lọ́wọ́ tí wọ́n ń ṣe yìí, al-amalu salih nínú ẹ̀ náà lèyí tí wọ́n ń ṣe yìí. Ọlọ́run bá wa kún yín, bá wa pẹ̀lú yín, bá wa lákìísí yín, àtọkùnrin bẹ́ẹ̀ àtobìnrin bẹ́ẹ̀, Ọlọ́run yóò bá wa kí yín. Wá kí gbogbo yín bàbá wa, ìyá wa, lọ́lọ́run yóò ń dá àyè fún yín pé ẹ máa tẹ̀lé Sunna TV dẹ́bi ń ṣoríire ayé àti tàlkìyàmà, wàhálà ò ní jẹ́ ti yín, ìdààmú ò ní jẹ́ ti yín. Gbogbo ohun tẹ́ ń gbọ́ lẹ́kọ̀ọ́ láwọn ìmọ̀, láwọn òye, láwọn ìjẹ́ kí ìnígbàgbọ́ yín máa lékún, ẹ yóò mọ ẹ bá níbi tó ti lérè láyé àti lálkìyàmà, tọmọtọmọ ní tẹbítẹbí ni. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín lóore. Àsìkí tẹ́ ẹ sì fi wá ń wò ó bẹ́yìn olówó nísìnyí, yóò ra TV, yóò ra kírẹ́dì iná, gbogbo ẹ̀ náà lọ tí ò bá sí ń kọ́ ilé òṣèlú Ọlọ́run. Ọlọ́run máa lékún àsìkí yín. Akin yín pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Lára ohun tí a tún lè fi ní a lè fi ṣàǹfààní fúnra wa lákọọ́lẹ̀ ọ̀rọ̀ wa ti tòní, òun náà ni at-takbirat fi dhil-hijja, yani al-ashr al-awail min shahri dhil-hijja, haqiqatuha, ahmiyatuha, anwa'uha, sighatuha. Mo kí ọ kú oríire ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo kí ọ kú oríire. Àsìkò yìí àwọn èèyàn dá wa mọ̀ yìí pé àwọn mùsùlùmí ń palẹ̀mọ́ ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí fún léyà. Ọlọ́run jẹ́ kó bá wa láyọ̀ o, á péjú pèsè fi ṣe o. Ojúṣe mùsùlùmí nínú mẹ́wàá àkọ́kọ́ yìí, gbogbo wa náà láti ń gbọ́ lọ́dọ̀ àwọn afá àti àti mọ̀ tá a ti ń ṣe, kò ní rẹ̀ wá láwọn iṣẹ́ olóore lọ́lọ́kan jọ kan tá ń ṣe. Àmì ìta wa fẹ́ wá fẹnu bá ń bẹ̀ wọ́n náà ní at-takbirat, ìmọ̀ gbórúkọ Ọlọ́run bá ọba aláàtóbi tọ́lọ́run júwe fún wa, tánàbí júwe fún wa pé ká máa ṣe ní gbogbo ìgbà, pàtàkì jùlọ tá a bá ti wọnú mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí, ìbẹ̀rẹ̀ oṣù yìí, òun la fẹ́ mẹ́nu báyìí pé hakíkọ́tù àkíní pàápàá rẹ̀ gan. Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀hún tá à ń wí yìí, òun náà ni at-takbir fi dhil-hijja huwa dhikrun mustahabbun fil ashr al-awwal min dhil-hijja. Àwọn gbọ́dọ̀ tóbi, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Àzíkiri kan ni, ìmọ̀ rántí Ọlọ́run kan ni, mustahabun tí wọ́n fẹ́ pé ká máa ṣe nínú ìbẹ̀rẹ̀ mẹ́wàá alákọ̀ọ́kọ́ oṣù tá à ń bẹ yìí. Àdánwò ni ọkàn yìí gbọ́dọ̀ léwu pẹ̀lú wáàsí táwọn àfáà ń ṣe láti bí ìjẹ́ ìlú, ẹ máa gbọ́ Ọlọ́run tóbi, ẹ máa gbọ́ Ọlọ́run tóbi, káwá rí ọ títí dìsín, káwá ló gbé tóbi. Ha, ta ni wọ́n wájú Ọlọ́run? Ó jẹ́ nǹkan kan. Bí wọ́n bá lóò ṣe, àwọn èèyàn ń ṣe, wọ́n ń gbé tóbi pẹ̀lú ọlá wọn, pẹ̀lú ipò wọn, pẹ̀lú iyì wọn, pẹ̀lú kàrámà wọn, pẹ̀lú ìmọ̀ wọn. Ọlọ́run fẹ́ òṣòríire ni. Nígbà wo? Yaani min awwali yawmin fi dhil-hijja wa hatta yawm Arafa. Látijọ́ tí wọ́n ti sọ fún wa pé oṣù alálàájì ti lé oṣù kejìlá o, ó ti lé o, dáàtì kí mọ́gíríbì gbà lẹ́ẹ̀kan náà báyìí, abẹ̀rẹ̀ sí gbọ́dọ̀ wọn, bẹ̀rẹ̀ sí gbọ́dọ̀ wọn bá wọn aláì tóbi títí fi di ọjọ́ Àràfá, àmọ́ gbé tóbi bẹ́ẹ̀, àmọ́ gbé tóbi bẹ́ẹ̀, yóò mọ̀ wá lọ bẹ́ẹ̀ títí ọjọ́ kẹrin lẹ́yìn ọjọ́ léyà. Ìhun tí ń jẹ́ at-takbirat fi al-ashr al-awwal min shahri dhil-hijja òun ni ẹ̀ mọ̀ gbọ́dọ̀ wọn bàbá aláàtóbi níbẹ̀rẹ̀ mẹ́wàá alákọ̀ọ́kọ́ nínú oṣù dhil-hijja. Èmi rẹ láti gbà náà ti dídì sí tó o bá tí mọ̀ gbé tóbi o, wọ́n fi ṣeré o, àsìkò tún bẹ́ẹ̀ nílẹ̀. Hakíkọ́tù takbir fi dhil-hijja, kí ni pàápàá ẹ̀? Ipe ká mọ gbọ́dọ̀ wọn bàbá aláàtóbi yìí nínú mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí títí fi di ọjọ́ àràfá, ọjọ́ ọdún, ọjọ́ kìíní tó tẹ̀lé ọdún, ọjọ́ kejì tó tẹ̀lé ọdún, ọjọ́ kẹta, tá a fi mọ gbé Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala tóbi yìí.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma min ayyamin a'zam inda Allah wala ahabba ilayhi al-amal fihinna min hadhihi al-ayyam al-ashr fa akthiru fihinna at-tahlil wat-takbir wat-tahmid. Ànábì tọrọ lọ́dọ̀ wa, ó ní ha nínú àwọn ọjọ́ tó fi ń tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, láwọn wáàsí tí gbogbo wa ti ń gbọ́ láti bí ìjẹ́ ìlú pa, ọjọ́ ayé pọ̀, ọjọ́ ayé pọ̀, àmọ́ ọjọ́ mẹ́wàá kan ń bẹ nínú àwọn ọjọ́ tó fi tóbi jù lọ́dọ̀ Ọlọ́run. Ànábì nínú àwọn ọjọ́ ni nínú ẹ̀ láǹbẹ̀ yìí, tó sì jẹ́ pé gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe ń bẹ̀, á Ọlọ́run bàbá àlá òun ṣe lẹ́ẹ̀kan náà báyìí nínú àwọn ọjọ́ ni, ó yàtọ̀ sí gbogbo ọjọ́ tó kù. Ládàá tó gbà ń bẹ̀ ó yàtọ̀ sí gbogbo ọjọ́ tó kù. Tó Ọlọ́run fẹ́ràn iṣẹ́ olóore pípẹ́ ń bẹ̀ pé ká mọ̀ ṣe òun náà ní ọjọ́ mẹ́wàá yìí. Ànábì wa ń tọrọ lọ́dọ̀ wọn ní akthiru fihinna tahlil, ẹ pọ̀ níbi ìmọ̀ sọ la ilaha illallah, wa takbiri níbi ìmọ̀ sọ la Allahu akbar Allahu akbar, wa tahmid, ẹ pọ̀ níbi ìmọ̀ ṣe Alhamdulillah Alhamdulillah. Lànàbì fi wá papọ̀ yìí pé ẹ máa sọ yìí pé Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illallah Allahu akbar Allahu akbar walillahil hamd. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Wọ́n lè wọ́n á wò yìí pé gbólóhùn yìí Ànábì ṣe ń dààmú ara rẹ̀ tó báyìí. Ànábì ò dààmú ara rẹ̀, ń fẹ́ wọ́n lè sóríire ni. Ànábì ń fẹ́ kó lè ṣe kí ni, kó lè sóríire ni. Bí wọ́n bá wá ní òun ò wí o, gbàgbé àwọn èèyàn ń wí. Ànábì wọn sọ fún yìí pé ma ahalla muhillun qat wala kabbara mukabbirun qat illa bushira bil janna. Gbólóhùn tá a wí yìí, ẹnìkan ò ní mọ̀ sọ la ilaha illallah, ẹnìkan ò ní mọ̀ sọ Allahu akbar kó mọ̀ gbọ́dọ̀ tóbi, àyàfi kí wọ́n mọ̀ fún ní lẹ́tà àlìjẹ́nà pé ó dọ́mọ àlìjẹ́nà látẹnu ní ìlọ. Nítorí kí ni òun gbé Ọlọ́run tóbi pé gbogbo nǹkan tí ń bẹ láyé ló tóbi o, àmọ́ kò wá sí nǹkan tó tóbi tó Ọlọ́run. Ọlọ́run ní fi tóbi ju gbogbo rẹ̀ lọ. Bí sẹ́mọ̀ ṣe tóbi tó táwọn o, àbàtà yìí ìbílẹ̀ ṣe tóbi tó, bó ṣe odò ṣe tóbi tó, bó láàrẹ ṣe tóbi tó ní Ọlọ́run tóbi ju gbogbo rẹ̀ lọ. Òun kí Ọlọ́run nu. Wọ́n sọ fún yìí pé Ọlọ́run yìí pé gbogbo ohun táwọn èèyàn ń sìn láyé o, ìwọ o, kò sí nǹkan míì tẹ́yìn lè sìn tó tayọ rẹ̀ Ọlọ́run bọba Allah. Wọ́n sọ fún Ọlọ́run yìí pé áá gbogbo ohun tí òun ó máa fi ọpẹ́ fún tóun máa fẹ̀yìn fún láyé tí tòun ìrẹ́ Ọlọ́run ọba ni. Kí ló tún kù orí rẹ̀ ó lékún. Ọba sọ bẹ́ẹ̀, ó ti di ọmọ àlìjẹ́nà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé gbólóhùn yìí láti bí ìgbà tí oṣù ti lé, ọmọ mùsùlùmí gidi ò gbọ́dọ̀ má wí jáde lẹ́nu. Ẹ gbọ́ dáadáa, ọmọ mùsùlùmí gidi ò gbọ́dọ̀ má wí jáde ní ẹnu. Níbi tí gbólóhùn yìí lé dé lọ nínú pàtàkì ẹ̀sìn Islam, àwọn àfáà jẹ́ oyé wa pé at-takbir fi hadhihi al-ayyam huwa sunnatun mu'akkada. Nínú súnà kan ní tánàbí kan nípa pé mùsùlùmí ni ọ́ o, gbọ́dọ̀ máa gbólóhùn tóbi láti bí iye lówó. Musa ń kírun wákàtí márùn-ún, mo sì ń gbàwẹ̀. Ọlọ́run ní sí ọ ní mùsùlùmí tó jẹ́ pé yóò mọ gbọ́rọ̀ ànábì, yóò mọ ní súnà eléyìí lòun ó lòun ò nílò eléyìí. Àyẹ̀n máa ń pa gbogbo ẹ̀ kan, èyàn ó papọ̀ ni, yóò mú kan, yóò fi kún kan, yóò fi wá dórí lọ́dọ̀ Ọlọ́run bàbá aláàní. Nígbà ó jẹ́ eléyìí kalẹ̀ tó lóhun òun ò fẹ́ bá wọn ṣe, òun tẹ̀lé súnà ànábì náà nù. Onírun nìkan lòun ó mọ kí, àwẹ̀ nìkan lòun ó mọ gbà, àmọ́ ká máa ń bá wọn gbọ́dọ̀ tóbi ni òun ò ráyè rẹ̀. Kò sí bá wa ráyè rẹ̀ nítorí kó lè ṣorí lẹ́yìn ní illa bushira bil janna. Ànábì ló sọ bẹ́ẹ̀. Òun mọ kọ lẹ́tà àlìjẹ́nà fún wọn ni ó ti di ọmọ àlìjẹ́nà ni ẹ fún lẹ́tà fún nírò dùnú pé ó ti di ọmọ àlìjẹ́nà. Gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala ó sọ sí, ó sọ ní sí níbi pàtàkì ohun tí ń jẹ́ ìmọ̀ gbọ́nà tóbi nínú mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí. Wọ́n ní gbogbo àwọn alálàájì tí wọ́n bá ti ṣe Hajj wọn, tí wọ́n ń ṣe gbogbo ìbádà wọn, liyashhadu manafi'a lahum wa yadhkuru ismallahi fi ayyamin ma'lumat. Báwọn náà bá dé Hajj, Ọlọ́run náà bá ti ṣe Hajj ń bù ṣe gbogbo ohun tó lè jẹ́ àǹfààní ayé fẹ́yìn náà, ẹ̀yin náà ẹ wà, àti àǹfààní alkiyama ẹ wà. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wọn ní tí wọ́n bá tún wá ṣe bẹ́ẹ̀ bù ṣe wa yadhkuru ismallah, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní mọ́ porúkọ Ọlọ́run fi ayyamin ma'lumat ní àwọn ọjọ́ mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí. Àwọn náà báwa náà ṣe ń gbó orúkọ Ọlọ́run tóbi ń bí yìí, táwọn sọ yìí pé la Allahu akbar Allahu akbar, àwọn náà ń labbaika níbi tí wọ́n ń bẹ lọ́hùn.
Tí wọ́n ń gbọ́ Ọlọ́run bá ọba Allah tóbi subhanahu wa ta'ala. Ìyàtọ̀ tí ń bẹ láàrin tiwa nìyẹn. Báwọn bá ti gbé ìrọ́mọ báyìí, labbaika ní ń lọ fẹ́lẹ́ da tiẹ̀ nìyẹn. Gbogbo àwọn eléyìí náà, Ọlọ́run ní ẹ máa pòórí èmi Ọlọ́run subhanahu wa ta'ala. Ọlọ́run tó tọrọ lọ́dọ̀ wa bẹ́ẹ̀. Kí la jẹ́? Gbogbo ohun tá à ń wí ká lè fi súnmọ́ Ọlọ́run ní ọba Allah subhanahu wa ta'ala, kọ́lọ́run kò ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbọ́lọ́hun tóbi, pàtàkì rẹ̀, àmì ẹ̀ náà ní pé sha'iratun azima, nínú àwọn àmì tá a fi mọ̀ yìí pé ah, ọdún àwọn mùsùlùmí yìí dé, ọdún iléyá dé. Wọn náà fi wéra wọn wò ó sáà ń ríran báyìí, ojú rẹ̀ ń bẹ ńlẹ̀ báyìí, lákàyè sì ń bẹ ńlẹ̀ pọ́dún náà fi wéra wọn wò, àmì ń bẹ ńbẹ tó jẹ́ àmì ńlá lè ihya ìsúnà, láti lè jẹ́ kí súnà Ànábì wa Muhammad kó má parẹ́, láti lè jẹ́ kí súnà àbínà Ibrahim alayhi salatu wassalam kó má parẹ́. Gbogbo eléyìí tí wọn náà bá débi pé o fẹ́ máa ṣe palẹ̀ mọ́ ẹran léyà o, gbogbo ẹ̀ o gbọ́dọ̀ fi kún. Kó má jẹ́ ẹran léyà nìkan ló máa lé. Báwo lẹ́sìn gbà fi pẹran, tẹ́ pa màálù, tẹ́ pa ràkúnmí, àwọn eléyìí náà nínú palẹ̀ mọ́ epo ń ṣe súnà Ànábì ni òun fẹ́ bá wa ṣe ọdún léyà náà ni. Kò gbọ́dọ̀ mọ́ bọ́ lẹ́nu rẹ̀ pé o gbọ́dọ̀ mọ́ gbọ́dọ̀ tóbi. Ọlọ́run ló tọrọ bẹ́ẹ̀. Wa yazkuru ismallahi fi ayyami ma'lumat. Àwọn tí wọ́n ń bẹ ní hajj gan lára ń gbórúkọ Ọlọ́run tóbi tí wọ́n ń kí Ọlọ́run. Èyí tí wárí fáwọn táwọn náà tá ń bẹ ńlé ló fi jẹ́ pé sha'iratun 'azima li ihya'i sunnah wa tadhkir al-ghafilin. Ẹ̀rí nísìn nínú ìmọ̀ràn àwọn tí wọ́n fọ́nú fọ́rọ̀ láti lè máa porí Ọlọ́run, àsìkò yìí ti tó, ẹja tó rántí Ọlọ́run díẹ̀. Pàtàkì ohun tí ń jẹ́ takbirati, mọ́ gbọ́dọ̀ tóbi, àfi ń rán àwọn tó jẹ́ pé wọ́n ti gbàgbéra láti lè máa rántí Ọlọ́run. Táwa náà bá ti ń wí, àwọn náà mọ̀ bá wa wí pé ah, láìpẹ́ lásìkò yìí nìsín àgbọ̀dọ̀ mọ́ sọ nǹkan báyìí. Àwọn àfáà tó fi ń yé wa pé ahadu ahammil amali saliha, ọ̀kan ló jẹ́ gbòógì nínú àwọn iṣẹ́ olóore tí ànábì tọrọ lọ́dọ̀ wa ipa gbọ́dọ̀ máa ṣe nínú mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí. Gbọ́ dáadáa, àwẹ̀ ń bẹ ń bẹ, sàrà ń bẹ ń bẹ, náfìlà ń bẹ ń bẹ, ìrun ń bẹ ń bẹ, dùhà ń bẹ ń bẹ, ṣe dáadáa fáwọn òbí ń bẹ ń bẹ, ṣe dáadáa fáwọn èèyàn ń bẹ ń bẹ, gbogbo àwọn iṣẹ́ olóore olóore eléyìí wọ́n tún wá sọ pé min ahammil a'mali saliha, nínú èyí tó jẹ́ gbòógì nínú àwọn iṣẹ́ olóore tọ́lọ́hún ní ẹni ẹ gbọ́dọ̀ máa ṣe nínú mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí, òun náà ní gbọ́dọ̀ máa gbọ́dọ̀ tóbi. Èyí ń ní òtí ẹ̀ wá nídìí kó wá ná ọ ní nǹkan kan, bó tiẹ̀ lówó ó máa wí nínú mọ́tò, níbi iṣẹ́, lọ́jà, lẹ́yìn irun, kò ná ọ ní nǹkan kan. Nínú àwọn iṣẹ́ olóore tọ́lọ́hún tọrọ lọ́dọ̀ wa ni mùsùlùmí ò gbọ́dọ̀ sọ pé òun ò ní ṣe. Àwọn ẹnìkan lèmi ò wọ́n gbà, sàrà nìkan ní wọ́n ṣe ló fi gbólóhùn ilẹ̀ ní òṣè lálálálálálá. Ẹ̀ ṣe mùsùlùmí. Ìrọ̀rùn ló bá wáyé pé kó o máa wí, kó o máa wí, kó o máa wí lóòrèkóòrè, kó o máa wí lóòrèkóòrè. Lára yìí pé òun ṣe, òun tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkànnà lélẹ́yìn náà jẹ́ òjẹ́ ó parẹ́. Ìyẹn mọ̀ ya wa, alhamdulillah, láti bí ìjẹ́ ló ní ìsìn à ń parẹ́, bá wà nílé, bá wà níbi iṣẹ́ wa, bá wà lọ́jà ni, ẹ̀yin ya wa ló ń bá wa ṣe dáadáa fún yín. Gbogbo ìtẹ́nìkọ̀ọ̀kan bẹ nínú mọ́ṣáláṣí náà ni à ń ṣe lódùn agbára wa. Alhamdulillah, ohun tọ́lọ́run fẹ́ nìyẹn. Ọlọ́run rí àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tó mọ̀ sọ pé ìwọ sọ bá wọn wí. Ọlọ́run sì rí àwọn èèyàn lẹ̀ tó jẹ́ pé ah, ìwọ ò ní wí tálkìyà mọ́ fi tó. Kí ló wá ṣe fọ́lọ́run tọ́lọ́run ká ọ̀pọ̀ àwọn ẹni tí ń wí? Ẹni tí ò wí náà kádàrá tiẹ̀ náà ló gba bẹ́ẹ̀ náà lọ. Àfi ó lè mọ̀ dú ọpẹ́ fọ́lọ́run kó lè mọ̀ wí. Ànábì ní gbogbo ẹni bá ti wí, illa bushira bil janna, odidi ọmọ àlìjánná. Ahọ́n tá a fi wí, Ọlọ́run ní gbalẹ̀nu wa. Lákàyè tá a fi mọ́ tó tá a bá ti ń wí, Ọlọ́run ní fi hàn wa. Àyè tá a rí tá a fi mọ́ wí pẹ̀lú àsìkò tó tún kù yìí, Ọlọ́run yóò lọ mọ́ ìmì rẹ lọ́wọ́. Ẹ gbìyànjú ẹ mọ́ wí. Gbogbo ẹni títí ń wí bọ́ láti jíjẹ lọ oríire. Àwa náà tó ti bọ́ lọ́wọ́ wa tó jẹ́ pé ìgbà yìí tó kù yìí náà ká mọ̀ kàgàrà jẹ́ àmọ́ wí. Kọ́lọ́run bàbá aláàkógbà ní ìbádà fún wa. Àdùn bẹ̀ náà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, akéèyàn mọ̀ ya wa ní ẹ̀kan sí tí a jọ ń tẹ̀lé ara wa bọ̀ wá lórí ojú òpó wa Sunna TV tí a jọ ń jomi tó rọrọ̀ lórí ìtànmọ́lẹ̀ níbi máa gbé Ọlọ́run bá ọba Allah tóbi nínú ọjọ́ mẹ́wàá alákọ̀ọ́kọ́. À ń sọ fúnra wa yìí pé àmìyẹ́tò pàtàkì máa gbé Ọlọ́run tóbi yìí ó ṣe pàtàkì nínú ayé yẹn o. Ọ̀kan gbòógì ló jẹ́ nínú àwọn iṣẹ́ olóore tẹ̀yìn fi súnmọ́ Ọlọ́run tí fi wà lìjánná mú lọ́wọ́ bẹ́ẹ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀. Nínú iṣẹ́ tẹ̀yìn ṣe tí fi wà lìjánná náà ni ìmọ̀ gbọ́dọ̀ tóbi pé Allahu Akbar, Allahu Akbar. Ìkan gbòógì ló jẹ́. Àwẹ̀ ń bẹ ń bẹ, sàrà ń bẹ ń bẹ, sàkà ń bẹ ń bẹ, Hajj ń bẹ ń bẹ, ìrun ń bẹ ń bẹ, náfìlà ń bẹ ń bẹ, láwọn iṣẹ́ olóore. Àmẹ́lẹ́yìn náà Ọlọ́run tó tọrọ lọ́dọ̀ wa, Ànábì tó tọrọ lọ́dọ̀ wa. Mùsùlùmí gidi inú ẹ̀ máa dùn tí bá ń gbúrò yìí pé a bá ṣe eléyìí fi kún àdọ̀mọ́ àlìjẹ́nà, a bá tún fi eléyìí fi kún àdọ̀mọ́ àlìjẹ́nà, a bá tún mú eléyìí náà fi kún àlìjẹ́nà wa tún lékún ní dárájà ni. Àmọ́ gbogbo gbàkúgbà tí mùsùlùmí wá sọ pé wàhálà yìí ti fẹ́ wá pọ̀ ju o, ẹ dákun gbà wọlé ayéjú eléyìí tá tún ń wí eléyìí, àdéhùn mọ̀ dénú o. Ọkàn líle bẹ́ẹ̀ Ọlọ́run ní fi ṣàdéhùn fún wa. Nínú pàtàkì ìmọ̀ gbé Ọlọ́run bá tóbi ọkàn nù àti tadhkirul ghafilin, ìmọ̀ rán àwọn èèyàn létí àwọn ẹni tí wọ́n ti fọ́nú fọ́ra tí wọ́n rántí Ọlọ́run. Ẹlòmíà máa bẹ ń kírun ni, ń gbàwẹ̀ ni, àmọ́ gbogbo àwọn gbólóhùn tá a wí ní sí ọmọ ògbà ṣé àsìkò yìí a tún máa ń wí àwọn nǹkan bẹ́ẹ̀ a máa ń wí o, ẹran létí o, èyí tẹ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó lè darapọ̀ mọ́ oríire wa, káwa náà lè tara rẹ̀ tún lékún níbi oríire. Lára pàtàkì ìmọ̀ gbólóhùn tóbi òun náà ní pé yudha'afu bihadhihi alkalimat athawab àni al-ajru al-azim. Gbogbo gbàkúgbà téèyàn bá ti ń wí yóò máa lékún ní ládàá, yóò máa lékún lẹ́sàn. Wọ́n á wò pé wọ́n náà kò gbà, kò tiẹ̀ gbà ẹ́ ní kódà bó o bá lálù àlá ń gbà míì gan ó mọ̀ wí. Wọ́n sì mọ̀ sọ pé ayé ń ṣiṣẹ́ àlọ́ àlá ntí lálù àlá à àwọn nǹkan kan mí ń bẹ tí àyè àlọ́ àlá ò bá ti yọ ń bẹ tètè bá wọn wí. Ọ̀tún wá lálù àlá wá ṣàlù àlá, ọ̀tún wá débi pé nù ìmọ́tótó ló wà, ọ̀tún wá ń wí àní ẹnlẹ́k kó ríire. Ẹ̀san bẹ́ẹ̀nbẹ́ẹ̀ púpọ̀ ládìpẹ̀lẹ́ àwọn ẹ̀san tá a bá ti ń wí, tá a bá ti ń wí. Kó tiẹ̀ fi ìṣẹ́jú 5 lásán kalẹ̀ láàrin wákàtí kan, ọ̀sọ́ láàrin ìṣẹ́jú kan, láàrin wákàtí kan ó mú ìṣẹ́jú 5 ó fi sọ. Ó tún wọ́n bí wákàtí kan, wákàtí 2 lẹ́yìn, ó tún mú ìṣẹ́jú 5 ó fi sọ. Ìwọ náà wò kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́, wo bí tó ti dé lọ́dọ̀ Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala tí ó gbà ọ́ níye kankan. Àmọ́ àdánwò mùsíbà wa, ẹlòmíì ó mọ àwàdà ni ó mọ ṣe káàkiri títí ilẹ̀ ó fi ṣú. Àròyé ẹlòmíì ó mọ ṣe, ẹjọ́ ẹlẹ́jọ́ ni ó mọ wí káàkiri. Allah, ẹjẹ́ alákèésí. Mùsùlùmí ò gbọ́dọ̀ wà láyè kan kó wà ní rọ́rọ́rọ́rọ́rọ́rọ́, kó dákẹ́ ń bẹ̀ kí nǹkan kan má lè mọ̀ máa rúwú yẹ ní ìmọ̀ràn tí Ọlọ́run lẹ́nu rẹ̀ yọkù nínú ìgbésí ayé ẹ̀. Èyí tó fi dákẹ́ tó fi máa ronú, tó fi dákẹ́ tó fi dákẹ́ ń bẹ̀ wọ́ọ́rọ́wọ́, istighfar ní yóò máa jáde lẹ́nu, basalatu ní yóò máa rúwú yẹ, àtẹ̀síbí yóò máa tẹ̀lé, gbogbo àwọn adhkar yóò máa tẹ̀lé. Wọ́n lè mọ̀ ròyìn pé àwọn sì ń ṣeré, ó ṣeré o. Ǹjẹ́ o bá déwájú Ọlọ́run ló mọ̀ pé a ló fi jẹ́ pé nínú ayé mùsùlùmí gbogbo gbàkúgbà tí o bá di pé òun ríṣẹ́ kan ṣe lọ́wọ́, àsìkò tó o bá ń bẹ tó o bá dákẹ́ ni tó o dá wà ní, jẹ́ kí nǹkan kan máa rúwú yẹ lẹ́nu rẹ̀, máa rántí Ọlọ́run bàbá Allah. Nínú pàtàkì ìmọ̀ ẹgbẹ́ Ọlọ́run tóbi nínú mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí, òun náà ní pé at-ta'thiru 'ala al-qalb, ìmọ̀ lápá Ìmọ̀ gbọ́dọ̀ tóbi láti bí ìjẹ́ lónìí fáwọn èèyàn rí i pé wọ́n ń gbàwẹ̀, àwọn èèyàn ń kírun jàmá, wọ́n ń yan náfìlà, wọ́n ń gbọ́dọ̀ tóbi. Gbogbo kíní ìmọ̀ lapa nínú ẹ̀mí èèyàn ni, débi wípé tí wọ́n bá fẹ́ kó nú ẹ̀ṣẹ̀ kan báyìí, wọ́n ní a astaghfirullah alazim, àsìkò tí mo wà yìí rà. Àwọn gbàgbọ́ kan ẹlòmíì le jàgídíjàgan náà ni, agbára ní irun wákàtí márùn-ún lásìkò yóò tún ní ìwé lẹ́dún gbédè ẹ̀ ń dààmú wa ni. Ọlọ́run níjà bá débẹ̀ wà dánwò ní òun. Mùsùlùmí, alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillah tatma'innul qulub. Ẹ̀rọ àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá ọba aláàgbọ́, ẹ máa rántí Ọlọ́run, ṣàzíkiri, ṣàfọ̀mọ́fọ́lọ́run, ọkàn wọn máa ń balẹ̀. Ọlọ́run ní ala bi dhikrillahi tatma'innul qulub. Jẹ́ ń wí fún ọ, ẹnìkan ò ní rántí èmi Ọlọ́run kọ́kàn rẹ̀ mọ́ balẹ̀. Wàláhì, o lè fi gbogbo ayé ìkó dúkìá sí, tó bá rántí Ọlọ́run, inú fòyà ló mọ̀ bẹ́ẹ̀, inú dààmú ló mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ òun rántí Ọlọ́run, kírun, ń ṣe dáadáa, àwọn àzùkárì ń jáde lẹ́nu rẹ̀, ó wò pé ayé yìí náà ìjọ kan ńlá máa fi wẹ̀lẹ̀, ọkàn yóò balẹ̀. Ọlọ́run ní ala bi dhikrillahi tatma'innul qulub. Jẹ́ ń wí fún ọ, rántí èmi Ọlọ́run, ọkàn rẹ̀ lè balẹ̀. Lára ìrántí Ọlọ́run náà ni ìmọ̀ ẹgbẹ́ Ọlọ́run bá ọba aláàtóbi nínú mẹ́wàá ọjọ́ alákọ̀ọ́kọ́ yìí tọ́lọ́run tọrọ lọ́dọ̀ wa, tánàbí tọrọ lọ́dọ̀ wa. Nínú ahmiyat takbirat fi hadha shahr mubarak, nínú pàtàkì rẹ̀ náà ni pé yughayyiru hayatal muslim. Bẹ́ẹ̀ bá ń gbọ́ náà tóbi lásìkò yìí, ìmọ̀ yí ìgbésí ayé mùsùlùmí padà ni. Ẹ wo láti bí ìjẹ́ lónìí sí, àwọn èèyàn ń dẹ́ṣẹ̀ ń bọ̀ wá. Nígbà rọmọdọ́nà parí àwọn ẹ̀ṣẹ̀ kan, lẹ́yìn rọmọdọ́nà àwọn ẹlòmíì agbádá ẹ̀ ní yòkòtò ẹ̀ ní wọ́n ti tún rù. Àmọ́ láti ìgbà tí mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí ti bẹ̀rẹ̀ nísìnyí, ìgbésí ayé àwọn ẹlòmíì ti tún yàtọ̀ yìí pé ah, jẹ́ n tó paramọ́ díẹ̀. Gbogbo ènìyàn tó fẹ́ rìn tẹ́lẹ̀ ní ìrìn àìdá, gbogbo àwọn èké, gbogbo àwọn iṣẹ́ ibi kéékèèké kan ó jáwọ́ ń bẹ̀. Òun náà bẹ̀rẹ̀ sí ní mọ́ báwọn gbé Ọlọ́run tóbi. Ó yí ayé ẹ̀ padà àbí ó yí ayé ẹ̀ padà? Lára ìmọ̀ ọgbọ́n náà, wa yuhassinu halahu, ó ti yí ayé ẹ̀ padà. Wa yuqarribuhu ila Allah subhanahu wa ta'ala. Báyé èèyàn bá sì yí padà dáadáa bẹ́ẹ̀ kó ní bí ó ti ṣe wà tẹ́lẹ̀, yuqarribuhu ila Allah, yóò mọ̀ súnmọ́ Ọlọ́run, yóò mọ̀ súnmọ́ Ọlọ́run. Ẹ máa béèrè pé wòlíì Ọlọ́run bẹ́ẹ̀ bí kan, òun gángan ni waliyullah tó ti súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ti wọ́ lára, Ọlọ́run ti kó sínú ẹ̀mí ẹ̀ pátápátá. Gbogbo ohun tó bá fẹ́ fọwọ́ ṣe yóò bẹ̀rù Ọlọ́run, gbogbo ohun tó ahọ́n tó bá fẹ́ fi sọ̀rọ̀ yóò bẹ̀rù Ọlọ́run, ohun tó bá fẹ́ fojú wò yóò bẹ̀rù Ọlọ́run, ìrìn tó bá fẹ́ fẹsẹ̀ rìn yóò bẹ̀rù Ọlọ́run. Ẹ wá ní kó mọ̀ súnmọ́ Ọlọ́run. Látara bí ìjẹ́ lónìí títí ń gbé Ọlọ́run tóbi, ara ìmọ̀ gbọ́nà tóbi ni tó ń jẹ́ pàtàkì nínú àwọn iṣẹ́ olóore tó yẹ ká ṣe nínú àwọn ọjọ́ yìí, ara iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. Bákan náà, at-takbir yudhakkir al-muslim billahi azza wa jalla, yìí máa jẹ́ kéèyàn rántí Ọlọ́run ni. Wa yaj'aluhu yara Allaha fi kulli makan. Allahu akbar. Yóò jẹ́ kó mọ̀ rí Ọlọ́run ní gbogbo àyíká yìí pé a Ọlọ́run rí mi níbi ibi tí mo wà yìí o, má jẹ́ ń dára báyìí, a ojú Ọlọ́run tóbi tí mo wà yìí, a má jẹ́ ń jì sọ́fìn, àánú Ọlọ́run bẹ́ẹ̀ bí tí mo wà yìí. Yóò tún mọ̀ ṣe wáàsí fáwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù. Wa yahfadhu min irtikabil ma'asi. Gbogbo àkókò àti wá ti ń gbọ́ lọ́hùn tóbi, àǹfààní ẹ̀ ni mo ń wí fún yín o, pàtàkì ẹ̀ ni o, yóò jẹ́ ó máa jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Ọ̀rọ̀ tí mo ń wí yìí lọ dán wò láti bí ìjẹ́ lónìí sí táwọn èèyàn ọba súnmọ́ àwọn ẹnìkan tí wọ́n ti dirọ̀ mọ́ Ọlọ́run, tí wọ́n ti tá sára Ọlọ́run láti bí ìjẹ́ ló tí wọ́n tán síbẹ̀ pátápátá yányán. Ọ̀rọ̀ tí mo ń wí ó ti yí ayé wọn padà, ó ti yí ìṣesí wọn padà, wọ́n ti súnmọ́ Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ́ẹ̀ wọ́n jìnnà sí. Níbi ìmọ̀ gbọ́nà tóbi yìí náà ni tí wọ́n ò gbé tóbi tó fi ń ṣeré pé kí ló wà ń bẹ̀. Àpàtàkì ẹ̀ mò ń wí fún wọn yìí, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, orí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàláhì ìfọ̀kànbalẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àfi tó o bá ṣe é nìkan. Jẹ́jẹ́ ayé ẹ̀ limité ẹ̀, mo fẹ́ dá ayé ẹ̀ limité ẹ̀, Ọlọ́run ló ní, ó sì fi ń lẹ̀ ń yọ kan. Ara àwọn albaqiyatu salihati tó fẹ́ lọ bá lọ́dọ̀ Ọlọ́run òun lélẹ́yìí tí ò ná ọ lówó, yóò sì dààmú rẹ, òun ni o sá mọ̀ gbé Ọlọ́run bàbá aláàtóbi. Lára àwọn pàtàkì ìmọ̀ gbọ́nà tóbi nínú àwọn ọjọ́ mẹ́wàá alákọ̀ọ́kọ́ yìí, nínú ẹ̀ ní amúwá fún ara wa ni. Àwọn èèyàn wa ń béèrè pé kí ni síra àgbékalẹ̀ ìmọ̀ gbọ́nà tóbi yìí. Ó wà lórí ìran ríran ríran, ó wà lórí ìran ríran. Òun náà láti wí fúnra tẹ́lẹ̀ pé gbólóhùn tí àwọn àfáà tí wọ́n gbọ́lá fújù pé Ká mọ̀ wí wọn nípa Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ẹ̀rọ àwọn ẹlòmíì wọ́n sọ Allahu akbar lẹ́ẹ̀mejì níbẹ̀rẹ̀, wọ́n sọ lẹ́ẹ̀mejì níparí, wọ́n sọ walhamdulillah bá láìfi. Ẹ̀rọ àwọn ẹlòmíì wọ́n sọ lẹ́ẹ̀mẹ́ta, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Ṣe ìtò wíńbẹ̀ tí ó rọ lọ́hùn lọ́rùn ó gbọ́ dáadáa. Allahu akbar, Allahu akbar méjì ní ìwọ̀n alákọ̀ọ́kọ́, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Èyí wọn lọ́pọ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí. Ìwọ sáà máa gbé Ọlọ́run tóbi, kò sátàkù nínú eléyìí. Wọ́n bá lẹ́nìkan tí ń wí lẹ́lẹ́mejì, wọ́n bá lẹ́nìkan tí ń wí lẹ́lẹ́mẹ́ta. Subhanallahi bukratan wa asila, táwọn ẹlòmíì tó ń kàdúrà míì fi kún bá láì fi. Bó o bá ṣe ń wí náà ló fi máa gbalada tó sì fi máa súnmọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa, kọ́lọ́n ṣe ní rọrùn fún wa. Lára àwọn tá a tún lè mẹ́nuba náà nípa anwa'u takbir, ìgbọ́lọ́run tóbi yìí ó pín, ó ní àwọn ẹ̀ka, ó ní àwọn o báwo ni jẹ́ iye ọ̀nà tó pín sí, àwọn ìran rẹ̀ ọ̀nà méjì ni. Ìgbọ́lọ́run kan ń bẹ tóbi, òun náà ni at-takbirul mutlaq, ìkan sì ń bẹ at-takbir al-muqayyad. At-takbir al-mutlaq yìí òun ni eléyìí òun ni la yahtaj ila waqti yani mu'ayyan. Ó lè mọ eléyìí òun ni ó lè mọ gbọ́lọ́hun tóbi láàárọ̀, lọ́sàn-án, ní alẹ́ ta, ní gbogbo ààyè, ní ká tó kírun àbí lẹ́yìn irun. Ìbá jẹ́nu Zulhijja, ìbá má jẹ́nu Zulhijja, ó lè mọ gbọ́lọ́hun bàbá aláàrẹ tóbi. Kódà fi kulli waqtin wa makani yajuzu fihi dhikrullahi azza wa jalla, gbogbo àyíká yìí, gbogbo tó jẹ́ ipa àti lè rántí Ọlọ́run, gbogbo àsìkò tó bá ti lè rántí Ọlọ́run, orí páyé yìí nísìnyí kò dọ̀tí, mo lè rántí Ọlọ́run bẹ́ẹ̀, wọ́n gbọ́ Ọlọ́run tóbi ń bẹ́ẹ̀. Ó wà nínú oṣù Zulhijja, inú Ramadan ni, inú oṣù wèé lè kó lè jẹ́ bá a láì fi gbogbo àsìkò tó bá wọ̀ ọmọ gbọ́ Ọlọ́run tóbi ń bẹ́ẹ̀. Wọ́n tú Allahu Akbar eléyìí ni wọ́n tú kalẹ̀. Bọ́ bá ráyè ká tó kírun, ó lè wí. Bọ́ bá ráyè lẹ́yìn irun, ó lè wí. Àárọ̀ ló ráyè ni, ìyálẹ̀ta ni, ọ̀sán ni, alẹ́ ni, àyè wò kó lè mọ́ bẹnu mọ́tò, ó lè wí. Kó sá ti jẹ́ ìta àti lè rántí Ọlọ́run tí ò ní sí ẹ̀gbin bẹ́ẹ̀, tí ò ní sí wàhálà ń bẹ́ẹ̀. Èyí wọ́n tú kalẹ̀, kì í ṣe pé àsìkò báyìí nìkan. Wọ́n fi jẹ́ pé mọ́rọ̀ ipa bí àtẹ̀kìbìrátì táwọn wí yìí inú oṣù yìí nìkan ló wà o. Láà òun jáde kó nínú mẹ́wàá yìí pẹ̀lú mẹ́ta tí ó tẹ̀lé, àyè tún bẹ́ẹ̀ lẹ̀ fún ẹ. Al-muqayyad, at-takbir al-muqayyad, ìmọ̀ gbọ́dọ̀ tóbi tó jẹ́ pé eléyìí ni wọ́n fún ní àsìkò. Wọ́n dáadáa, eléyìí wọ́n fún ní àsìkò. Huwa takbir ba'da kulli salati maktuba wa huwa sunnatu mu'akkada. Òun náà ni at-takbir, ìmọ̀ gbọ́dọ̀ tóbi tá a fẹ́ mẹ́nu bà yìí pé lẹ́yìn irun kọ̀ọ̀kan òun tó jẹ́ ọ̀ranyàn yẹn ó máa wí súnà kan tí wọ́n kàn nípa ni. Àsìkò tá à ń lò yìí lọ́wọ́lọ́wọ́ nísìnyí, wá gbọ́ at-takbir al-muqayyad èyí tí wọ́n fún lásìkò àti fẹ́ wọnú ẹ̀ báyìí, tó jẹ́ pé eléyìí òun ni súnà ni pé súnà yìí ó mu'akkada, wọ́n kàn nípa ipò gbọ́dọ̀ máa ṣe. Ó ti ń ṣe takbir wà láti bí ìjẹ́ ìlú o, àmẹ́ ìtàsìkò tí a fẹ́ wí lọ́wọ́lọ́wọ́ yìí nísìnyí àtàsìkò tá a fẹ́ bọ́ sí, ó tún kan pájú gbogbo èyí tó ń ṣe lọ tẹ́lẹ̀. Òun náà ni min salatil fajri yawma Arafa. Ọmọ ìyá mi, ọjọ́ Àràfà, kọ́lọ́n jẹ́ ó dé bá wa láyọ̀, kọ́lọ́n lè fún wa láǹfààní tá a fi gbà wẹ́ rẹ̀, kọ́lọ́n sì gbà ní ìbádà fún wa. Ìmọ̀ gbọ́dọ̀ nǹkan tóbi kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n tọrọ lọ́dọ̀ wa pé súnà ní tá a kàn nípa fún gbogbo wa tá a bá ti kásùbáàbù ṣe lọ́jọ́ Àràfà gbá alẹ́ kan náà báyìí, ó bẹ̀rẹ̀ Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Èyí tó ti ń ṣe ń bọ̀ tẹ́lẹ̀ mutlak ni wọ́n tún lẹ̀, wọn fi àsìkò sí Papọ̀ mọ́ mẹ́wàá bẹ́ẹ̀. Àmẹ́lẹ́yìn nísìnyí súnà kan tí wọ́n kàn nípa ni pé níjọ́ tá a bá ti di bí pé a kí irun àsùbáàbù ṣe gbà níjọ́ Àràfà, ó bẹ̀rẹ̀ ila salati al-asri min al-yawm at-thalith min shahri zilhijja, thalith ashra min shahri zilhijja. A mọ̀ wá gbọ́dọ̀ wọn mi tóbi, a mọ̀ gbé tóbi, a mọ̀ gbé tóbi láti jọ́ Àràfà títí ilẹ̀ ó fi ṣú. Ọjọ́ ọdún, ọjọ́ kìíní tó tẹ̀lé ọdún, ọjọ́ kejì tó tẹ̀lé ọdún, ọjọ́ kẹta tó tẹ̀lé ọdún, títí òun ó fi di wípé ń lọ wọ̀ báyìí. Ó jẹ́ ọjọ́ 5 tá a gbọ́dọ̀ fi máa gbé Ọlọ́run tóbi, tó jẹ́ pé súnà kan tí wọ́n kàn nípa fún wa ni. O gbọ́dọ̀ sọ pé òun ò ráyè léyìn òun ni. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí ló ń wá? Ẹ bá yẹ yìí náà ni ó ti tó ọ lọ́wọ́, wọn dúpẹ́ fọlọ́run. Àwọn ẹnìkan wá wọn ò tí ì rí. Ẹ̀sìn yìí náà ni ó tún lè jẹ́ ò lè sinmi lálùkìyàmà. Ẹ wò ó nínú ọ̀rọ̀ tí Umar bin Khattab radiyallahu ta'ala anhu gbà wá. Ó ní annahu kana yukabbir dubura kulli salati al-ghadat. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Umar ní a ọ̀rọ̀ tí à ń wí yìí pé takbir muqayyad yìí tí wọ́n ń tọrọ lọ́dọ̀ wa yìí pé súnà mu'akkada pé a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní àṣùbà ọjọ́ Àràfà o, ó lànàbí a máa wí jáde, takbir a máa gbọ́dọ̀ yìí tóbi jáde dubura kulli salat, gbogbo irun kọ̀ọ̀kan, algadat, dábàá ti kí irun àṣùbàbù ṣe min yawmi Àràfà, níjọ́ Àràfà ànábì tí wọ́n bẹ̀rẹ̀, ila salati al-asri, títí fi di àsìkò irun àlásàrì, min ahiri ayyami tashrik, nínú àwọn ọjọ́ 10 tó gbẹ̀yìn, nínú àwọn ọjọ́ 3 tó gbẹ̀yìn ọjọ́ iléyá. Umar ibn Khattab ní ànábì a máa gbé Ọlọ́run tóbi ń bẹ̀ tásùbà bá ti bẹ̀rẹ̀ níjọ́ Àràfà. Onílẹ́yìn irun kọ̀ọ̀kan wọ́n gbé Ọlọ́run tóbi títí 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 ọjọ́ Àràfà, ọjọ́ ọdún, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, títí fi lọ di àlásàrì ọjọ́ kẹta ni. Ó lánàbì àmọ́ ṣe nígbà tánàbì tí ń ṣe. Ànábì Ọlọ́run nìyẹn o, tọ́lọ́run ti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ fi jì, èyí tó ti ṣe síwájú àti èyí tó wàá ṣe, tó ti dọmọ àlìjẹ́nnà. À èmi rẹ̀ àfi ká nífura o, bí táyé ń lọ yìí nìsín, àfi kémi rẹ̀ ká nífura o. Ló fi jẹ́ pé tẹkbírì yìí wọ́n tọrọ lọ́dọ̀ wa àwa mùsùlùmí àti èyí tá a ti ń ṣe ń bọ̀ tẹ́lẹ̀. Èyí tá a fẹ́ wá tó kàn nípa nísìnyí pé tá a bá ti kí àṣùbà ṣe níjọ́ Àràfá lẹ́ẹ̀kan náà ká bẹ̀rẹ̀. Wa hadha fi haqqi ghairi al-hajj, ẹni tí ó máa wí náà ní gbogbo àwọn tá a lọ sí Maka lọ sí hajj, òun làwa ó máa wí Allahu akbar, Allahu akbar, òun làwa ó máa wí. Amal hajj, ṣùgbọ́n tó jẹ́ àlálàájì tó wà Maka, fayashtagilu fi hali ihramihi bitalbiya, òun ò ní bá wa wí labbaika lòun máa wí nínú ihram tiẹ̀ lọ́hùn. Ṣé ń wọ lọ́hùn bá ọba Allah, labbaika lahumma labbaik, bóun náà ṣe ń gbé Ọlọ́hun tóbi lọ́hùn, labbaika la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Bóun ṣe ń wí tiẹ̀ lọ́hùn, táwa náà ò ní fi dákẹ́ rọ́rọ́rọ́ lé ń bí. Ọlọ́run ní ànábì wífọ́ àwọn ìjọ rẹ̀, àwọn náà tí wọ́n lọ sí hajj kan máa wí tiwọn náà ń bí yìí. Bí mo ṣe ń sọ àwọn èrò ọ̀hún dọmọ àlìjẹ́nnà náà ní sì máa sọ àwọn tí wọn ò lọ lé náà di ọmọ àlìjẹ́nnà. Èyí ti wá rí tó olóhùn ní wà àlìjẹ́nnà. Ẹ jẹ́ á gbìyànjú, kò ná wa ní nǹkan kan. Bàbá máa wí, àwa ọkùnrin bá máa wí, ẹ̀sìn Islam kọ́ alẹ́ kọ́ báwo láti máa wí. A máa wí jáde ní wíwí pé àwa náà tá à ń wí, a máa gbọ́ pé à ń sọ nǹkan kan jáde, à ń wí nǹkan kan jáde lẹ́nu. Ẹni tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa gbọ́dọ̀ mọ̀ yí pé eléyìí ń wí nǹkan kan jáde lẹ́nu. Kì í ṣe pé káwá sọ pé Allahu Akbar, káwá dákẹ́ sí abẹ́nú ẹ̀ ká láǹwí là. Ó ní bá ti ṣe mọ́, ó wí jáde wọ́ fúnra rẹ̀, ó mọ̀ gbọ́, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó mọ̀ gbọ́ fún gbogbo àwa ọkùnrin. Àmọ́ gbogbo àwa tá a bá jẹ́ obìnrin, a lè máa wí nǹkan wọn jáde lẹ́nu níbi tó bá jẹ́ pé àwọn àjá níbi àwọn tó jẹ́ pé àjìnàbí fún wa tí wọ́n ń ṣe lẹ́tọ̀ọ́ wa. Àmọ́ tá a bá ti rẹ́ nìkan tó jẹ́ pé ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ohun obìnrin ni ó gbọ́dọ̀ rẹ ohun rẹ̀, ó gbọ́dọ̀ rẹ ńlẹ́ńbẹ́ nítorí fìtínà ni. Ó fi jẹ́ pé ẹ mọ̀ ara àwọn obìnrin ní wọn á máa jọ kígbe ni. Ẹ lákìyèsí, ẹ lákìyèsí. Ẹ̀sìn Islam nídìí àgbọ́yé púpọ̀. Ìjà lákìyèsí gbẹ̀yìn ọmọ ìyá wa inú ẹ̀sìn Islam, Ọlọ́run yóò kún àmọ́ ṣe. Fawaidu takbir, ìgbọ́lọ́hun tóbi láǹfààní púpọ̀. Ìgbọ́lọ́hun tóbi Ó ní àǹfààní púpọ̀. Òun náà ní salahul qalbi, máa ń jẹ́ kọ́kàn kó dáa, ó dáa àfikún ni. Ìmọ́lẹ̀ ó máa wọnú ọkàn ni, àánú ó máa wọ ibẹ̀, ìkẹ́ ó máa wọ ibẹ̀, yóò mọ̀ pé ṣe bọ́lọ́hún náà ni kò pé méjì, òun náà ní ṣoore, òun náà ló Níkẹ́, òun náà ló làánú, òun náà lálẹ́ sìn, òun náà ló lè kápá ìṣòro wa. A sì tún wí tẹ́lẹ̀ pé yugayyiru hayatal Muslim, ìmọ̀ yí ayé yàn tó ti burú, tó ti bàjẹ́ pátápátá yányán, ìmọ̀ yí padà sí dáadáa ni. Wa yuqarribuhu ila Allah subhanahu wa ta'ala, yóò mú súnmọ́ Ọlọ́run. Ìyẹn mọ̀ yá wa. Warragbat fil khayri, yóò tún mọ̀ jẹ́ pé kéèyàn mọ̀ lójú kòkòrò àti mọ̀ tẹ̀síwájú níbi nǹkan olóore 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 olóore. Ẹni tí máa wí kò ní fẹ́ padà sẹ́yìn, yóò fẹ́ mọ̀ tẹ̀síwájú níbi súnmọ́ Ọlọ́run. Ọkàn bẹ́ẹ̀ Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa o. Ta ló pẹ́ láyé tí a ti rí pé ọgọ́rùn-ún 2 ọdún, ọgọ́rùn-ún 3, 4 tí ò kú? Gbogbo ohun tá a bá sì wí yìí, tá a sọ láyé yìí, tá a ṣe láyé yìí, àwọn ni ó máa jẹ́ ohun tí ó máa bá wa nájú nínú sàárè. Táwọn ará ayé bá ń gbàgbé wa, iṣẹ́ olóore tá à ń ṣe yóò ní gbàgbé wa. Bí yẹn bá sì ń wí gbólóhùn yìí, muraqabatullah, yẹn ó máa lákèsí àti jìsọ́fì lọ́dọ̀ Ọlọ́run. Ẹnìkan bá fẹ́ wá, ah, má bàṣẹ́ olóore mi jẹ́ wájú Ọlọ́run, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀. Bóyá mo yà wá nínú Islam, àǹfààní ńlá lélẹ́yìí jẹ́ fún wa. Àrọ̀rà wa ká má jẹ́ kí gbólóhùn yìí lọ mọ́ wa lẹ́nu. Àǹfààní rẹ̀, oore bẹ̀, ẹ̀san bẹ̀, ẹ má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́. Èyí tá a lè máa wí láti bí ìjẹ́ ìlú aṣàlàyé, èyí tó wá jẹ́ súnà gbòógì tí Ọlọ́run tó kàn nípa tá nàbí kàn nípa láti ọjọ́ Àràfà nísìnyí mi rẹ̀, a má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́ o. Tọmọtọmọ ẹ ṣàlàyé fáwọn ọmọ, ìyàwó, ẹbí. Àròyé láwọn àsìkò yìí, àwọn àwàdà kan tí ò láǹfààní kankan bí apá àti sẹ́gbẹ́ kan. Afdal ayami dunya, ọjọ́ pọ̀nù ayé o táwọn èèyàn ń lò ó. Èyí tó lọ́lájú nínú ọjọ́ ayé lèhun tá ń lò lọ́wọ́lọ́wọ́ mẹ́wàá yìí. Kọ́lọ́n Kẹ́mi rẹ̀ kún àwọn tí wọ́n ṣoríire ń bẹ̀. Gbogbo tí ń bẹ ń bẹ̀ láwọn iṣẹ́ olóore, Ọlọ́run kó fún wa ṣe, Ọlọ́run mọ́ dùn wọn ládàá rẹ̀. Gbogbo wàhálà wa Ọlọ́run jẹ́ abánibi tó ti láyé àti lálùkìyàmà. Àkí gbogbo wa, àánú Ọlọ́run yóò mọ bẹ pẹ̀lú wa o. Àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run yóò mọ bẹ pẹ̀lú wa o. Àníṣàṣe tẹ́ o, àníṣàṣe tí o. Gbogbo wàhálà wa yìí náà jọ lápá lórí àwọn ọmọ wa, lórí ọkọ wa, lórí ẹbí, lórí aya, lórí ẹbí, lórí gbogbo àwọn olólùfẹ́ wa, káwájọ pàdé báyìí lọ́gbà àlìjánnà. Ọlọ́run mọ́sá ṣe bẹ́ẹ̀ fún wa lórí o. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا مريضا إلا شفيته، ولا ولدا إلا أصلحته، ولا حاجة إلا قبلت، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.